Welcome to Whispers. The Three Blind Mice. Femi Adesina, Garba Shehu, and Lai Mohammed. People who are virtually impaired cannot see. Mice too. Such people with the kind of impairment cannot make an informed judgment and opinion on what they would have seen. My persons of the year are the persons that have had great impact on Nigeria and on the lives of Nigeria this year for good or ill. People who are visually impaired cannot see. Mice too. But there are some people who are not suffering from visual impairment who make statements which clearly indicates that they suffer from acute blindness. Based on the statements of Femi Adesina, Garba Shehu, both media and publicity advisors to General Muhammadu Buhari, and Lai Mohammed, Minister of Information and Culture, there is every reason that the three blind mice cannot see. Femi Adesina, Lai Mohammed, Garba Shehu, presenting the three blind mice in their own words. Femi Adesina, Deacon of Foursquare Church, as a spiritual host of fabrication. On Lekki Massacre, Adesina said, if President Buhari hasn't exercised the restraints and tolerance of a father, we would have been talking of something else in the country. The rivers of Nigeria could have turned crimson, and mourning and lamentations would have surfaced the land. But we are thankful for the father in President Buhari, patient and enduring, almost to a fault, justifying the unending killings, kidnapping by Boko Haram and Fulani herdsmen terrorists. He said, there were at times bombs used to go off in this country like firecrackers. There could have been 5, 6 bombs in one day. Now you can have 2, 3 months without no single case of bombing. Let's be thankful for small mercies. Any mercies we receive, let's be thankful for it. And let's not dwell on negatives alone. Ah, Adesina, lẹ́nu ẹ̀. On Ruga, he said, it will be better for those that were opposed to cattle ranching to provide land than to die in the herdsmen attacks. Eh? What would the land be used for if those who own it are dead at the end of the day? Eh? Adesina, lẹ́nu ẹ̀. Ah, hey. Ó ti balẹ̀ jẹ́ tó yìí. Garba Shehu, the arrogant, illiterate and unpolished Fulani said this on security. President Muhammadu Buhari has demonstrated unquestionable capacity to protect Nigerians. Eh? Really? President Muhammadu Buhari's integrity. He doesn't have integrity. Uprightness. He doesn't have uprightness. And probity are intact and well known. Really? Nigerians are convinced he is honest. Is he? On Buhari's performance, he said, with so much to show, and many more are coming. Eh? So there's many more. We all this bloodshed is so much to show. Hey, yeah. It is little surprise that President Buhari will be the object of envy. Eh?
Hey, excited. Hey, envy. By who? For what? And harsh unfair challenges by politicians who failed to deliver. Eh? Oh my word. When 43 Zabarmari rice farmers were killed by Boko Haram, Shehu said the farmers did not get clearance from the military before they went to the rice fields. Yeah. Okay, that is blind mice number 2. Okay, let's go to blind mice number 3. Listen to Lai Mohammed. Lai, liar. Liar Mohammed, yo. His own is going to be the worst one out of the three of them. They are evil. Lai Mohammed, the corrupt liar. Profiteer. My regret in this government is that Nigerians have failed to appreciate that the government is doing much more with much less. Eh? On press freedom. When it comes to freedom of the press, we are doing extremely well. Eh? Lẹ́nu ẹ láyé. On social media. He said, if we don't regulate social media, it will destroy us. If China can control over 1.3 billion people on social media, I see no reason why Nigeria cannot attempt controlling 180 million people. For their self-righteousness, for being exalted with a stink, for pledging their alliance to Buhari with their hearts upon their sleeves, for whining and moaning in defense of Buhari, for their numbing root statements in a kindergarten cadence, and for being obviously blind to the damage done to their conscience, God, and the Nigerian people. My Persons of the Year award goes to the three blind men. Mice. Ah, Lai Mohammed, Fẹ́mi Adésínà. Ẹ ti balẹ̀ jẹ́ o. Àti Garba Shehu, ẹ ti balẹ̀ jẹ́ o. Ṣebí you will leave government, àbí? Ṣebí you will retire? Ṣebí this high horse you are climbing, ṣebí you still climb down from it? And you will come down, you'll be walking on your foot like ordinary masses as well, innit? Ṣé you will now say that ṣé ẹ máa wọ́n sọ wípé Fẹ́mi àti Láyí, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ máa wá sọ pé ẹ sọ mọ́, àbí kí lẹ fẹ́ sọ pé ó mú yín sọ, kí lẹ fẹ́ sọ pé ó so yín débẹ̀? Ẹ máa sọ pé iṣẹ́ ajé lẹ̀ ń ṣe, àbí? Eléyìí tẹ́ ṣe yẹ́ ẹ ṣe tàlùbáríkà mọ́ o, ẹ ṣe tàlùbáríkà mọ́. Eléyìí tẹ́ ṣe yìí, the internet doesn't forget. Àti wọn dèràn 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 yín náà màmá sọ pé àwọn ńgbà tí bàbá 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 ẹ̀ tó jẹ́ kí ṣe bí nǹkan tó sọ ni. Ẹ ti jàjẹ bánu ọlọ́run, ẹ ti jẹ́ tọmọ mọ́ wàláì wàláì. Ẹ tó bá tiẹ̀ ròyìn níṣẹ́ rú, ṣe bẹ́ẹ̀ fi tọmọ jẹ. Ẹ wo nǹkan tó ń jáde lẹ́nu yín, ọ̀rọ̀ burúkú lẹ́ẹ̀kẹ́ ẹ̀yà. Ẹ ń sọ̀rọ̀ bí amukú mẹ́kọ, ẹ ń sọ̀rọ̀ bí afọ́fun gbému, ẹ ń sọ bẹ́ẹ̀. Ọbọ yín ò sì gan tinú ọ̀bọ lọ̀bọ, torí ẹni tá a kọ́ ǹkà tó gbà ni ó fẹ́ tinú ẹ̀ ṣe, tinú ọ̀bọ yín lọ̀bọ yín ṣe. Ẹ̀yin kìíní kan abara pálapàla yìí, ẹ̀yin ẹranko tẹ́ ẹ dáwọ́ èèyàn bóra dédé. Ẹ má gbé e lẹ́mú. Agbára tẹ́ ẹ gbé, apá tẹ́ ẹ gbé sókè, ẹ má gbé e lẹ́mú. Ṣé ẹ ti gbọ́? Ibẹ̀ ní kẹ́ ẹ kú sí, kẹ́ ẹ tẹ̀bà síbẹ̀. Soldier come, soldier go níjọba. Àṣebẹ́yìí náà bọ̀, Wọ́n lẹ̀ ní gòkè kó ṣara àṣàlẹ̀ dáadáa, torí tó bá ń bọ̀ lókè yóò sì ń padà bọ̀ wá sísàlẹ̀. Àwọn tó fi sísàlẹ̀ tó fi lọ òkè, àwọn náà ló ń bọ̀ wá bá. Ó má dùn mí fún yín o, ó dùn mí fún yín gan-an ni. Ẹ̀yin àgbàlagbà déédéé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá, tẹ́ ẹ jẹ́ bàbá bàbá. Ó ṣe ni o, ó ṣe ni o. Ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tá a wá bá gan bẹ́ẹ̀, ó ṣe ni o. Bẹ́ẹ̀ tí Pásítọ̀ Fẹ́mi bẹ́ẹ̀ pásítọ̀ dẹ̀lẹ̀ yìí àwí tẹ́ ẹsẹ̀ kẹ́ gbèǹgbèǹgbè bí ó ní kọ́ọ́lí láyé náà, ó ṣẹnu gbáǹtọ́ bí ẹnu ẹlẹ́dẹ̀, a máa tutù kútu. Gbogbo ètò yẹ kó fi ṣọpọlọ wọ́n ti fi ṣẹnu. Gbogbo ètò yẹ kí Adé Fẹ́mi Adésínà kò fi ṣọpọlọ, ó ti já síkùn. Ó rí wọn àwọn ti jẹ́ wọn ẹ̀pẹ́ sanra. Kò síta ń bẹ́ ilé làpò tí jókòó dé ìjìyà àti bíbá ilẹ̀ máa wá bá wa. Ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín dáadáa dáadáa. Ọba tó jẹ́ tìlú rojú, orúkọ ò ní parẹ́. Ètò dẹ̀ jẹ́ tìlú túká náà, orúkọ ò ní parẹ́ náà. Ẹ múra sí i, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin afọ́jú mẹ́tẹ̀ẹ̀ta, ẹ múra sí i. Ẹ máa jẹnu yàrá yòlò, ẹnu yín yọ̀, ẹ̀ ń jẹ lá. Kẹ máa sọ̀rọ̀ sílẹ̀, kẹ ẹ̀ tí ẹ kí rò kẹ tó sọ, ẹ kò máa sọ̀rọ̀ jáò jáò. Well, those are the three blind mice, so till I come your way again. Bye.